Wòlíì náà ní kí n pè yín, àwọn náà fẹ́ gbéṣẹ́ fún yín. Ó sì wà lára yín náà, ẹ sì ń gbóhùnsáfẹ́fẹ́.
Ah.
So wọ́n wá ní jingle church wọn tí wọ́n fẹ́ kẹ́ ṣe, so ó ní nǹkan tó fẹ́ fi hàn yín. So tẹ́ bá ti wá rí, ẹ lè mọ̀ bẹ̀ ṣe máa kọ script.
Àwọn ẹ̀bùn àwọn kan wà tí máa ń gbé ẹ̀bùn àwọn kan mì, ṣùgbọ́n tọ̀dọ̀ yín, ó ń ran ẹ̀bùn àwọn kan lọ́wọ́. And then tí ẹ̀bùn bá wà ń ran ẹ̀bùn lọ́wọ́, ẹ̀ ń ṣe nítorí ọjọ́ alẹ́ ni. Bí mo ṣe ń gbé ètò yẹn, lọ́lọ́run bá mi sọ̀rọ̀ wípé kí n lọ ṣe láàánú. Mọ́tò ni mo fẹ́ fún yín. Bàbá, ẹ dìde. Bàbá, ẹ dìde.
Congrats.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Bàbá, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Bàbá, ẹ dìde, bàbá, ẹ dìde.
Thank you, Father. Thank you, Father.
Ẹ dìde.
Thank you, Father.
Ẹ dìde, ẹ dìde.
Thank you, Father. Nobody has appreciated me like this for once.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Délé.
Ẹ bàbá, orí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
You are a glory connector. I got it from the Spirit. Glory connector. Just like
Tí ní í ṣe. Bàbá, orí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Bàbá, ẹ̀mí yín máa gùn sá.
Ẹ orí ṣẹ̀ṣẹ̀. Àmín, àmín, àmín.
Kò ní í gùn lásán.
Àmín.
Káàkiri orílẹ̀-èdè àgbáyé, wọ́n á máa pè yín fún iṣẹ́ Ọlọ́run.
Àmín. Àmín.
Nobody. Láti ọjọ́ tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, ẹ̀yin náà gbogbo analysis yẹn. Bàbá mi ṣọdẹ ṣàgbẹ̀ ní iṣẹ́ mẹ́rin ló ń ṣe. Nobody has ever appreciated me. Ó dé àyè kan lẹ́nu ijọ́ mẹ́ta yìí tí mo bẹ̀rẹ̀ sí ní béèrè pẹ̀lú ẹ̀mí pé kí ni ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ láyé yìí tó jẹ́ pé gbogbo àwọn tọ́lọ́run lò mí fún láti lift wọn up, wọ́n wá ń bá mi jà, not àfi ọmọ yín kan ṣoṣo.
Màá dín máa tí mò ń san salary fún, màá máa san salary 150 fún ilẹ̀ every month. Tó sì bá ti ń parí, màá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Ìdí ni wípé n tẹ́ ẹ gbé wáyé, n tẹ́ ẹ wáyé wá ṣe lẹ̀ ń ṣe.
Oh God.
A gbọ́dọ̀ appreciate ẹ, gbọ́dọ̀ kó wá tó appreciate yín lójú ayé yìí ni.
We give you all the glory. I kick this car today in the name of God the Father. Give you honor. God the Son. We give you all the glory. God the Holy Spirit. We give you honor. Hallelujah.
So daddy, wòlíì náà ní kí n pè yín, àwọn náà fẹ́ gbéṣẹ́ fún yín. Òun mo ṣe pè yín, ẹ má bínú pé mi ò pè yín láti mo ti hint yín díẹ̀ kí n má ó likely kí n pè yín lénìí. So but ìgbà tí wọ́n wá sọ pé kí n pè yín páwọn ní nǹkan tẹ́ fẹ́ bá wọn ṣe, torí ó sì wà lára yín náà, ẹ sì ń gbóhùnsáfẹ́fẹ́.
Ah.
So wọ́n wá ní jingle church wọn tí wọ́n fẹ́ kẹ́ ṣe, so ó ní nǹkan tó fẹ́ fi hàn yín. So tẹ́ bá ti wá rí, ẹ lè mọ̀ bẹ̀ ṣe máa kọ script. So bàbá, ó dọwọ́ yín sà.
Ẹ bàbá.
Yes, sir.
Orúkọ mi ni Wòlíì Reuben Àìkọrẹ.
Wòlíì Reuben.
Àìkọrẹ.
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 Wòlíì Reuben Àìkọrẹ.
Mo wo interview yín ní àná, mo ti máa ń gbọ́ yín ti pẹ́. Ìgbà tá a kọ́kọ́ débàdàn, program olólùfẹ́ tẹ́ máa ń ṣe lèmi ìyàwó mi jọ máa ń gbọ́, and then mi ò rojú yín rí, but lórí program Àgbàlẹ̀tù, ibẹ̀ ni mo ti wá máa ń ṣe program tá à ń gbàdúrà fáwọn èèyàn, tí ìyanu ń ṣẹlẹ̀, tílẹ̀kùn dẹ̀ ń ṣí fáwọn èèyàn. Ìgbà máa wo program yín lánàá, mo ní, "Ah, bàbá tí mo ti máa ń gbọ́ rè ẹ, ọ̀rọ̀ yín yẹn ó tẹ́ sọ lánàá, ọba inú mi jẹ́ ẹ, inú mi ò dùn pé ẹ bá ṣe wàhálà tó lẹ́bùn sọ yẹ kí a mọ̀ mọ́ rírì wọn. Ṣùgbọ́n n tí mo torí ẹ̀ wá bílẹ̀ ni pé mo fẹ́ wá mọ rírì ìmoore ẹ̀bùn yín, because ẹ̀bùn tẹ́ ní, ẹ̀bùn tí ń ran àwọn ẹ̀bùn lọ́wọ́ ni. Àwọn ẹ̀bùn àwọn kan wà tí máa ń gbé ẹ̀bùn àwọn kan mì, ṣùgbọ́n tọ̀dọ̀ yín, ó ń ran ẹ̀bùn àwọn kan lọ́wọ́. And then tí ẹ̀bùn bá wà ń ran ẹ̀bùn lọ́wọ́, ẹ̀ ń ṣe nítorí ọjọ́ alẹ́ ni. Ṣùgbọ́n bí mo ṣe ń gbọ́ ètò yẹn, lọ́lọ́run bá mi sọ̀rọ̀ wípé kí n lọ ṣe láàánú. Mọ́tò ni mo fẹ́ fún yín. Bàbá, ẹ dìde. Bàbá, ẹ dìde.
Congrats.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Bàbá, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Bàbá, ẹ dìde, bàbá, ẹ dìde.
Thank you, Father. Thank you, Father.
Ẹ dìde.
Thank you, Father.
Ẹ dìde, ẹ dìde.
Thank you, Father. Nobody has appreciated me like this for once.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Délé.
Ẹ bàbá, orí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
You are a glory connector. I got it from the spirit. Glory connector. Ẹ rántí ìgbà tá a mọ́ra lásán. Ah, bàbá, ẹ dókòwò ni o.
Bàbá, orí Ẹ bàbá, orí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Bàbá, ẹ̀mí yín máa gùn sá.
Ẹ orí ṣẹ̀ṣẹ̀. Àmín, àmín, àmín.
Kò ní í gùn lásán.
Àmín.
Káàkiri orílẹ̀-èdè àgbáyé, wọ́n á máa pè yín fún iṣẹ́ Ọlọ́run.
Àmín. Àmín.
Nobody. Láti ọjọ́ tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, ẹ̀yin náà gbogbo analysis yẹn, bàbá mi ṣọdẹ ṣàgbẹ̀ ní iṣẹ́ mẹ́rin ló ń ṣe. Nobody has ever appreciated me. Àǹfààní iyebíye tọ́lọ́run lo bàbá mi fún yìí, Oríyọmí ló yẹ kó ṣe é. Ṣé mi sọ bẹ́ẹ̀? Because nígbà tí mo wà ní BCOS, ó kéré ju àwọn tó surround mi wọ́n tó 12. Oríyọmí mo yàn láàyò nígbà tí wọ́n gbé pé ó wá ṣe IT industrial attachment ní OYO. Wọ́n dẹ̀ gbé lọ sọ́dọ̀ ọ̀gá mi, ó dẹ̀ sá kúrò lẹ́yìn ọ̀gá rẹ̀. Ó ní ohun tó ń gbọ́n ta ni pé Lérè Ṣítù ló máa ń tètè identify, ó máa ń ṣàwárí talent èèyàn. Wàá gbàṣẹ lọ́wọ́ àwọn ọ̀gá, ó wá sá wá sọ́dọ̀ mi. Ó ní, "Ẹ̀sà, ọ̀dọ̀ yín ni mo fẹ́ wá." Mo ní ìlànà là ń tẹ̀lé ní BCOS OYO. Ó lọ bá wọn ní pé kí wọ́n gbé ẹ lọ síbí, lọ sọ́dọ̀ mi. Ah, ó ní wọn ò lè fún mi o, torí òun ti bá wọn jà ń bẹ̀. Mi dẹ̀ mọ́ rí. Mo ní má worry, mo mọ tí wọ́n sọ fáwọn ọ̀gá mi. Ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi náà nìyẹn. Tá a bá fẹ́ lọ jẹun, èèyàn 12 tẹ̀lé wa. Owó ọwọ́ Oríyọmí ni máa ń kó fún kó gbogbo owó mi sì ní béèrè pé èló ló kù. Á jẹun ìgbà yẹn wà nú ayé, á máa mutí káàkiri. Òun náà dẹ̀ mọ̀ pé number one lòun, ṣùgbọ́n ó ń ṣe mí láàánú. In fact, ó dé stage kan, wòlíì, ó dé àyè kan lẹ́nu ijọ́ mẹ́ta yìí tí mo bẹ̀rẹ̀ sí ní béèrè pẹ̀lú ẹ̀mí pé kí ni ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ láyé yìí tó jẹ́ pé gbogbo àwọn tọ́lọ́run lò mí fún láti lift wọn up, wọ́n wá ń bá mi jà? Not àfi ọmọ yín kan ṣoṣo, Délé Ìjìnlẹ̀. Ọmọ dáadáa ni Délé Ìjìnlẹ̀. Out of so many, Fẹ́ràn Babalọ́lá, Bádé Ojú Adé. Mo lọ party kan, ẹ má bínú sá o, marandọ. Mo bá rí Bádé Ojú Adé, ó dẹ̀ ń sùn jálá. Padà ṣe kúrò, mo pè sí kọ́nà. Mo ní talent ló wà nínú ayé rẹ̀ báyìí, wá rí mi ní Monday, Saturday lọ́jọ́ yẹn. Àwọn ọ̀gá mi, ó dùn mí pé mi sọ yẹn sínú interview.
Àwọn ọ̀gá mi fẹ́ràn mi bí ojú ni. Ó dẹ̀ wá Monday, mo dẹ̀ mú lọ́wọ́, mo lọ mú bá ọ̀gá wa GM PSO Taiwo. Mo ní, "Ọ̀gá, tí bá ti débẹ̀, mo tún ti gbé talent kan dé tó máa lift you up." Kò béèrè question, ó ní lọ shake ẹ̀, kó train ẹ̀, tó bá ti parí ẹ̀, òun ó fún lẹ́tà or expressly láì lọ department, lọ sọ́dọ̀ GM. Nígbà tó ọmọ wọlé tán kọ́, títí dòní ó ń ṣiṣẹ́ lòdì sí mi ni. Nígbà tí mo ṣe pioneer general manager Pensioners FM, ó lọ bá àwọn ọ̀gá wa ní pensioners committee wípé kò sóhun tí Lérè Ṣítù ń ṣe tóun ò lè ṣe, léyìí tó túmọ̀ sà wípé ó ń gbẹ̀mí lẹ́sẹ̀. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bàbá. Ṣe rí tí mo fẹ́ kẹ́ ẹ dúró dáadáa, ẹ dúró dáadáa. Ṣe rí tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lónìí ni pé ẹni tọ́lọ́ ń bá rán sí ni mo ń ṣe ní lóore. Oríyọmí aláàánú ni fáwọn kan, ṣùgbọ́n tá a bá ríru ohun tó ṣẹlẹ̀ yìí, èmi ò rí mọ̀ ń gbọ́ ẹ́, mi ò rí fọ́tò yìí mọ̀, ẹ̀ṣẹ̀ rí ni. Ṣe rí orí ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Gbogbo àwọn tó dẹ̀ jẹ́ fans mi àti fans Àgbàlẹ̀tù, gbogbo wọn pátá ni wọ́n dá sọ̀rọ̀ yín. Ṣe rí tí àwọn tẹ́ gbé sókè yẹn, Ọlọ́run ti lò é fún wọn. Bọ́lọ́run ṣe wá lò é fún wọn tó ọ̀ràn tí yín yẹn, Ọlọ́run fi wá rìn mí sí i. Àwọn náà rántí àwọn kan táwọn ò ráàyè rántí. Bó ṣe máa ń rínu o. Látànà tí mo ti rí program yín, àtànà mo ti pé Òkè Àdó pé mo ní ìdí mọ́tò. Mo dẹ̀ pé Àgbàlẹ̀tù pé a gbọ́dọ̀ mọ rírì ẹ̀bùn yín. Kì í ṣe torí àwọn yẹn tàbí kán bá rò pé èèyàn fún ọ ní nǹkan ní tèmi ń ṣe láti bẹ̀rẹ̀ ayé mi lélẹ́yìí, because tí n bá rágbàlagbà, mo máa ń ní àpọ́nlé púpọ̀ fún wọn pé níbi ẹ bá dé, àwa náà ń gbára ká bá débẹ̀ ni. Kì í ṣe towó, kì í ṣe tipò tọ́jú orí omi ni wípé ẹ̀bùn tẹ́ gbé wáyé, ọyọ́ ṣiṣẹ́ fún yín ni. Bíbélì sọ pé ẹ̀bùn yẹn ni ó lànà fún yàn. Ẹ̀bùn yín lọ́là lélẹ̀ o, kì í ṣe ẹ̀mọ́sán àwọn tẹ́ ẹ ti ràn lọ́wọ́ tí wọn ò rí kọ́lọ́kàn mi o, but ẹ̀bùn tẹ́ gbé wáyé pé bàbá ẹ̀ láti máa ń wò, tá a máa gbọ́ wọn, tá a rí wọn rí. Ìgbà mọ̀ tí ẹ rí mo ní à bàbá ẹ̀ sì wà mú edélé, mo tún play rẹ̀ fún ìyàwó mi pé ìgbà tójú ń pọ́n mi tí mo máa ń tí mo ń jẹ gbèsè káàkiri, tí tọ́wọ́n ọlọ́pàá bá ti wá ráàyè tí ìwà mú mi, program yìí láàmú gbọ́ lálẹ́, á gbọ́ olólùfẹ́, inú wo dùn, á rẹ́rìn-ín, á yọ̀. So ẹ̀bùn yẹn lèmi wá ta lọ́rẹ. Mo dẹ̀ kẹ́kẹ́ mọ̀ pé kì í sọ̀rọ̀ ẹ̀ ní òpin sí o, àwọn èèyàn ó pè káàkiri tó ń ta ẹ̀ lọ́rẹ ju eléyìí lọ. Ṣẹ̀gbọ́ ṣe rí ìbẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí ni. Mo dẹ̀ fẹ́ fi dá yín lójú, màá dín máa tí mò ń san salary fún, màá máa san salary 150 fún yín every month. Tó sì bá ti ń parí, màá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Ìdí ni wípé n tẹ́ ẹ gbé wáyé, n tẹ́ ẹ wáyé wá ṣe ńlẹ̀ ń ṣe.
Oh God.
Àwọn tí ẹ dìde bàbá kò rọ̀ mí lọ́rùn bẹ̀rẹ̀ sí dóye ṣe rí àwọn tí ẹ ti gbé sókè, tẹ́ ẹ ti ràn lọ́wọ́, n tá a rin wá ṣe lẹ ṣe. Èmi yóò pàdé rí, n bá ń ṣe interview rí, mi ò lórí rédíò program yín rí, ṣùgbọ́n olólùfẹ́ mo jẹ́. Ẹ̀bùn tẹ́ gbé wáyé ni mo wá ta lọ́rẹ lénìí. Ntí bẹ́ẹ̀lì sọ ní pẹ́bùn ni ó lànà fún yẹn. Mo mọ̀ túmọ̀ ẹ̀bùn, mo dẹ̀ mọ agbára tẹ́bùn ní. Mo dẹ̀ mọ̀ pé ẹni tó bá ń lo ẹ̀bùn, tó bá jẹ́ fún un, tó bá ṣiṣẹ́ fún un, ilẹ̀kùn ó ṣí rẹpẹtẹ. Ṣé wá rí àwọn tá a bá wá wò pé ah, wọ́n ti lo ẹ̀bùn, ó wá dàbí ẹni pé ẹ̀bùn tán lóyìí tán fi ran àwọn kan lọ́kùn ṣiṣẹ́, àwọ̀ wà á dìde pé a gbọ́dọ̀ appreciate ẹ gbọ́dọ̀ kó wá tó appreciate yín lójú ayé yìí ni. Ṣẹ̀dẹ̀ bá a ṣe ń sọ̀rọ̀, gbogbo ẹ̀yin tẹ́ wà káàkiri àgbáyé, ẹ̀jọ́ bàbá Lérè Ṣítù lélẹ́yìí ẹ̀, mo wá ta wọ́n lọ́rẹ mọ́tò lénìí. Mo fẹ́ kí gbogbo wa pátá ká bá mi ṣe wọ́n láàánú lórí àkáǹtì wọn. Ẹ má fowó ránṣẹ́ sí mi o, àkáǹtì wọn, ẹ bá ń fún wọn lówó, ẹ bá ràn wọ́n lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ máa fún wọn lówó lóṣooṣù, káyé ó dùn gbé fún wọn. Highlander tán ti rà tipẹ́, òun náà ń lò. Bàbá gan nílò dírẹ́fà, wọ́n nílò dírẹ́fà. Ẹ̀yin tẹ́ bá lè gba dírẹ́fà fún wọn, ẹ gbà fún wọn náà wa mọ́tò débi lẹ́nìí. Surprise la fi ṣe, because àtàrà tí mo ti rí lára mi ò ti balẹ̀ wípé ah, kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀? So màá á lọ síwájú mọ́tò nsìn, màá ń dò fàwé fún Àgbàlẹ̀tù TV because ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé, ọlá yín là ń jẹ.
Ẹ bá ṣe ọlá yín là ń jẹ.
God bless you, sir.
Ẹ bá ṣe àlẹ̀kùn yẹn kán wọ́n gbóná ẹ̀. Bàbá tó kún bọ̀ ní ọ̀sẹ̀ dín ní ẹ ṣe rí. Ẹ̀yin lẹ ní pátápátá.
It's just like I am dreaming.
Tí ní ṣe. Bàbá, ẹ máa bọ̀ wájú bí.
Maybe I will soon wake up.
Bàbá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ ti ṣiṣẹ́, ẹ ti ṣiṣẹ́.
Ojú yín wà permanent ní ó wà o.
Ẹ a kàn máa ń yọjú bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni tí ò mojú yín.
Ẹ, ó ó ó ó
Mo ráàkì ọpọlọ mi, orúkọ yẹn ò jáde wá.
Ẹ kò jáde, àìkọ rẹ rú bẹ́ẹ̀. So ẹ̀yin lẹ ní, ẹ̀yin àti family lẹ ní. So gbogbo àwọn tó wà káàkiri àgbáyé, wọn tó bá ń support yín, àwọn olólùfẹ́ mi wọ́n support yín. Orí Àgbàlẹ̀tù láti ń gbàdúrà tó àdúrà ṣe ń gbà. Ibí ni mo ti làlùyọ tó pọ̀, mo ti lórí péyì tó pọ̀ o, ilẹ̀kùn sí o. Ṣùgbọ́n gbà mo lórí Àgbàlẹ̀tù, mo rí pé àwọn tí wọ́n gbàgbọ́ nú àdúrà wọ́n pọ̀. Ìgbàgbọ́ tí wọ́n nínú àdúrà yẹn olómọlé wa o. A ṣẹ̀ṣẹ̀ ṣe ìtọrẹ àánú ilé bàbá Jíire láìpẹ́ yìí ni tọ̀dọ̀ yín lélẹ̀, á tún ṣe tó jù báyìí lọ o. Gbogbo ẹ̀yin èèyàn mẹ́jọ, ẹ bá ran bàbá lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ bá ràn wọ́n lọ́wọ́, ẹ bá fún wọn lówó, ẹ bá ń tọ́jú wọn, ẹ bá ń gbogbo tẹ́ ẹ bá lè ṣe, ẹ ṣe. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo yín ni ire yín ó dé, lẹ̀bùn yín ó dé.
Amen.
Ẹ̀bùn rere lẹ ní. Ẹ wá mọ̀ wò ó, ẹ mọ̀ rò páwọn èèyàn ò ràn yín lọ́wọ́, ó lè ṣèbí lọ́lọ́run sí. Tẹ́ ẹ bá ṣe prógáàmù nǹkan tí ẹ mọ̀, mo ti gbọ́ prógáàmù yẹn, nǹkan tí ẹ rí rí. Ṣùgbọ́n àwọn tó ń bá wá sórí Àgbàlẹ̀tù, gbogbo wọn la máa ń fẹ́ wo nǹkan tá a bá lè ṣe lórí nǹkan tó bá kù díẹ̀ káàtó, because ibi náà láti ń gbàdúrà tó Ọlọ́run ti ń ṣe. Ọlọ́run dẹ̀ ti ṣe tí báyìí, mọ́tò ò ní pa yín, kò ní pọmọ yín, ẹ̀ dẹ̀ ní rí yọnu kankan.
Àmín sir. Àmín sir. Àmín sir.
Ẹ dìde, Ọlọ́run á fọkàn yín balẹ̀.
Àmín sir.
Ohun rere ó wọlé tọ̀ yín. Wọ́n pè pé ẹ wá gbaṣẹ́ ni, ẹ dẹ̀ tún jáde.
Sir.
Tó bá jẹ́ pé jíǹgù náà ní ẹ wá sí pé kẹ́ ẹ wá sọ̀rọ̀ sínú nǹkan, pé kí Àgbàlẹ̀tù ló fi mú wá pé kẹ́ ẹ wá kó lè jẹ́ surprise, but ká ní pé àwọn tẹ́ ń dárúkọ wọn yẹn, rédíò méjì tẹ́ ń dárúkọ sọ́n lè pọ̀ pé kí wọ́n wá gba jíǹgù kan wá, wọn ò ní dáhùn.
Wọ́n ní dáhùn.
Àrọ́ dẹ̀.
Àmín sir.
Àwọn náà tán bá rí léyìí, gbogbo wọn náà mọ̀ mí, gbogbo wọn mọ̀ mọ̀, a lè mọ́jọ sọ̀rẹ́ o, ṣùgbọ́n gbogbo alamọ́ra wa. Àwọn náà tán bá rí léyìí, wọ́n tún lè ṣe ní tó ju báyìí lọ. Àǹfààní ní kán ṣe. Èmi ò ṣe nítorí kán bá rí mi tàbí bọ́lọ̀ ń sì dá mi ni. Àwọn náà tún lè ṣe ní tó ju eléyìí lọ. Níbi Àgbàlẹ̀tù, níbi péèjì Àgbàlẹ̀tù wà tá a fi ń dúpẹ́ lọ Ọlọ́run ní wípé ibi tí ẹnu èèyàn ti lè tọrọ lórí nǹkan téèyàn ń là kọjá tí ọ̀sẹ̀ tó gbọ́dọ̀ sọ òun lórí péèjì Àgbàlẹ̀tù. Mo ti fi mọ́tò tọrẹ tó pọ̀, mo ti fi ilé tọrẹ, mo ti fi ilẹ̀ tọrẹ fáwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tán pọ̀, fáwọn blogger tán pọ̀. Kì í ṣe pé n tí mò ń rò lánàá gbà mo wo program yẹn ni pé mo ro ibi tẹ́nìkan fi sún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Kai.
Mo ti fún un ní nǹkan lóríṣiríṣiríṣiríṣiríṣi, ó dẹ̀ pè mí ní ọ̀dẹ̀, ó dẹ̀ fi ibi sú mi. Ṣé wàá rí, mo wá mọ̀ tún mọ́ kẹ́ ẹ fi kẹ́ ẹ san oore fún yàn, kẹ́ ẹ mọ retí kó san oore fún yín, kó wá mọ̀ sàn. Ìyẹn wà lára tèmi kí n tó mọ wo program. Gbà máa rí program wa ni, ah no, mo gbọ́dọ̀ yọjú. Ẹ̀yin lẹ́ni o, ọkàn yóò dẹ̀ balẹ̀, Ọlọ́run ó dò tí yóò dò tí ìyàwó yóò dò tọmọ yín. Ṣé wàá rí sìn inú ìgbádùn ló kù, ẹ jẹun. Program tó bá ṣe é ṣe lẹ́lọ́ọ́ ṣe, àwọn èèyàn wa máa tọ́jú yín, wọ́n dẹ̀ máa dúró tí àwọn fáǹsì yín náà tó wá káàkiri tó ti rí tipẹ́, gbogbo náà máa tọ́jú yín. Mo fẹ́ fún Àgbàlẹ̀tù ní kọ́kọ́ mọ́tò yìí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí Àgbàlẹ̀tù, because kì í ṣe gbogbo péjì ni wọ́n ń fẹ́ nǹkan báyìí. Èmi Àgbàlẹ̀tù ti jọ ní tẹ́lẹ̀ tí mo ní wọ́n ní ìdí mọ́tò tí wọ́n fi máa kó àwọn èèyàn wọn pé àtijọ́ sọ ọtí ń gbà mo ní mo fẹ́ ṣe ilé Àgbàlẹ̀tù ní inú wọn dùn kí n sì gbàgbé tọ̀dọ̀ àwọn ká sì fìyẹn lẹ̀.
Almighty God.
Àdúpẹ́ lọ́wọ́ yín, àdẹ̀dúpẹ́ inú rere tẹ́ ń lò, gbogbo àwọn alábàáṣẹ́pọ̀ yín náà, àdúpẹ́ lọ́wọ́ wọn. Nǹkan tá a bá la fẹ́ ṣe, tẹ́ bá nínú nǹkan, tẹ́ bá nínú nǹkan, iléeṣẹ́ ìbẹ̀rẹ̀ ní bàbá. Bàbá Róní dọ́là ọpẹ́ kó tó ráàyè jẹ adùn, ṣùgbọ́n ẹ jẹ adùn tẹ́ ẹ kú ni.
Lóòótọ́. Amen.
Tó bá yẹ pé rédíò dídálẹ̀ wù mí ni, Bí mo ṣe ń wò yín lánàá, ah, mo ní kò wù mí ni o, bá torí yín dá rédíò lẹ̀ bọ̀ kò wù mí, kò wù mí torí àánú tá à ń ṣe kiri gan lè mọ ìyá àrówó rẹ jọ fún rédíò, kò yé yín. Kò wù mí, ṣùgbọ́n mo gbàdúrà pé Ọlọ́run ó fọkàn yín balẹ̀. Àwọn míì dẹ̀ sì máa pè yín tán wà káàkiri àgbáyé tán fẹ́ dá rédíò lẹ̀, tẹ́ẹ̀sì bọ́n mójútó express tẹ́ ń lò títan kan fi ń dá ẹ̀ tún lò fún wọn. Ẹ rò pé bọ́ọ̀lù ń ṣe fẹ́ rè.
Kábíyèsí Ọlọ́run.
Níbi ó bá ti fẹ́ ni ó ti wá, níbi tí ó bá ti fẹ́ èyí ó ṣe wàhálà, kò ní yọ nǹkan kan. So mo máa fún 150 lóṣooṣù. So mo ti ṣèlérí tóṣù bá ti parí, àkáǹtì yín àgbà àmọ́ fi sí. So ìwé ni mo kó fún iléeṣẹ́ Àgbàlẹ̀tù TV, péèjì tó gbajúgbajà, international page, kì í wá ṣe international nìkan, níbi tí àwọn tán palẹ́kùn ta ti wá máa ń sunkún, tọrọ wọn máa ti ń dayọ̀, àwọn tí wọ́n yàn jẹ tí wọ́n ti wá máa ń pariwo, tọrọ wọn máa ń gbọ́. Ibẹ̀ ni a dúpẹ́ lọ́wọ́ yín. A kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe o. A mọ̀ pé ọ̀rọ̀ run o, ṣùgbọ́n mo mọ̀ pé èrè iṣẹ́ tẹ́ ń ṣe ẹ̀ gbà, torí kì í ṣe pé ẹ̀ ń ṣe nítorí pé ẹ fẹ́ bẹ nìkan jẹ́. Ẹ wọ́rì ẹni tẹ́ ẹ ti gbé program ẹ̀ ń bí dáadáa dáadáa, ń gbé mi débi mo sọ̀rọ̀ ẹ̀ dáadáa, ẹnu yín náà tún dùn ni ìgbà ìhà tó kọ sí mi mo sọ, ẹ sọ pé kí ló ti mi sọ. So a dúpẹ́ lọ́wọ́ péjì. So mọ́tò yìí a ti fún bàbá lórúkọ èmi àtìyàwó mi, a fún Àgbàlẹ̀tù TV kan bá a fún bàbá Ṣítù, bàbá Lárin Ṣítù. Mo ti kọ́ bẹ̀, Pásítọ̀ Lérè Ṣítù, mo ti bá ń kọ́ bẹ̀. Àwa má àdírẹ́sì tá a bá bèrè àdírẹ́sì yẹn fura, àwa kọ àdírẹ́sì Àgbàlẹ̀tù làkọ síbẹ̀.
Àgbàlẹ̀tù.
Custom paper rí, receipt lélẹ́yìí, kọ́kọ́rọ́ rè.
Ẹ ṣé gan.
Daddy, very good.
Ah, bàbá, dìde, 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 dìde.
Ẹ ṣé, mo dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá.
Yẹn wà láàrin mi.
Lọ́wọ́lọ́wọ́.
Ẹ yẹn wà ní ẹgbẹ́ kan.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá. Ẹ ṣé tí ẹ̀ ń bá wa bọ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fàyè lẹ̀ fún irú nǹkan tí à ń ṣe lénìí. Eléyìí kọ́ làkọ́kọ́ lórí ètò yìí. Lórí ètò yìí, Ọlọ́run ti lo program yìí láti kọ́lé fún èèyàn lọ́dún yìí, bàbá Àjèrè. So tó máa ń sọ pé ṣé èèyàn ráyé wá, àwa náà lè sọ pé a ti rí ilé ayé wa torí pé a ti make impact. Mo dẹ̀ dúpẹ́ wípé mo mọ wòlíì Àìkọrẹ. Yàtọ̀ sí pé bóyá wọ́n máa ń sọ pé gbà sápò tèmi náà, tí wọ́n bá ń rí nǹkan tí wọn ò bá fi mọ̀ mí, wọn ò tún wá mú kọjá kí wọ́n fi mọ̀ mí, àmì wọ́n tún wá mú kọjá kí wọ́n fi mọ̀ mí, wọ́n tún fi ń mọ àwọn ẹlòmíì tá à ń gbé wá tí wọ́n rí wípé ó yẹ káyé dẹrùn fún ẹni báyìí ju bó ṣe wà yìí lọ. Torí náà, wòlíì, mo dúpẹ́ lọ́wọ́ yín gan gidi. Ikú ò ní pa yín.
Àmín.
Ẹ di arúgbó wòlíì lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ní fi ọlá pìtàn.
Àmín.
Ẹ ní fọ̀rọ̀ pìtàn.
Àmín.
Ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ nítorí mi ṣe mọ̀ yín ní sọ àṣẹ bẹ̀rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So bàbá Pastor Lérè Ṣítù, mo kàn pé yín nígbà tẹ́ ọkọ wá fún interview, ẹni tí ó ti kàn yín, mo ló ti kàn yín. Àwọn tẹ́ ẹ sọ, èmi ò ní nǹkan kan against Oríyọmí Hamzat. Àtẹ̀yìn tẹ́ ẹ ń wò wá, tí ẹ̀ ń pè, tẹ́ ẹ̀ ń sọ pé Oríyọmí ṣe torí pé ó fẹ́ lọ fún election àbí nǹkan kan. Ọ̀rẹ́ mi ni Oríyọmí. A lè má máa sọ̀rọ̀ gbogbo ìgbà, ṣùgbọ́n ọ̀rẹ́ mi, ìgbà bàbá mi kú ní 2016, Oríyọmí kó àwọn èèyàn wá síbẹ̀. So àdẹ àjàrí, ọ̀rẹ́ mi ni Alhaji Oríyọmí Hamzat tó mi yìí ní pẹ́, but nǹkan tí mo gbé lọ́wọ́, tó bá jẹ́ pé bàbá mi náà wá sọ̀rọ̀ nípa ẹ̀mí, ò ní yọ o. Kódà kó jẹ́ ọ̀rọ̀ ara mi náà ń sọ, mi ò nítorí ẹ̀ yọ kúrò. Bó bá ṣe rí òun la ṣe máa sọ jáde. Mi ò dẹ̀ ní ṣàbòsí ẹnikẹ́ni, ṣùgbọ́n bí ẹni tó bá wá bá ṣe sọ̀rọ̀ náà là á ṣe ṣàgbékalẹ̀. So torí náà, ẹ jẹ́ ká kọ́kọ́ erase yẹn kúrò ní ọkàn wa. Bàbá wòlíì ti sọ èyí tó pọ̀ jù náà rọ̀. Ọjọ́ tí ẹ wá tí mo rí mọ́tò yín, mo rí mo wá fọgbọ́n bí bàbá ló sọ wípé ẹ máa nídìí mọ́tò. Mo ní bẹ́ẹ̀ ni, torí pé mi ò ní dúró síbi tí wọ́n ti máa dínà oore mọ́ ẹnikẹ́ni. Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Ẹni tó bá ń fẹ́ ire fún ẹlòmíì, òun náà máa ríre gbà, àwọn ọmọ ẹ̀ náà máa ríre. So lórúkọ wòlíì Àìkọrẹ, lórúkọ wọn náà ni màá tún present mọ́tò yìí fún yín. Lórúkọ Sẹ̀lẹ̀ Gospel tó wà ní Apẹtẹ Àwọ̀tán nìbàdàn, màá mo kó rìsíìtì lélẹ̀. Eléyìí ni invoice tí a fi rà, custom paper rèé tí ẹ fi máa rí pẹ̀lú kọ́kọ́rọ́.
Hallelujah.
Èmi náà wá ń sọ pé lórúkọ Àgbàlẹ̀tù TV, èmi àti èmi máa mójútó bẹ́ẹ̀ ṣe máa register ẹ̀. So èmi náà gbé yẹn lápò ara tèmi, màá bá yín ṣe registration.
Lágbára so kọ́kọ́rọ́ lélẹ̀, ẹ start ẹ kúkú ká gbọ́ ṣẹ́ ẹ ká gbọ́ bó ṣe máa dún.
Ẹ jẹ́ kí n respond.
Ok, ẹ máa ẹ respond, mic wà lára.
We give you all the glory. We give you honor. We give you all the glory. We give you honor. I am exceedingly happy today. I will translate later into Yoruba because this is the day the Lord has made, and we shall rejoice and be glad in it, according to the Bible. When I was rolling on the ground, a statement came from my mouth without my personal awareness. I didn't think about it. I just shouted, "Nobody has ever appreciated me like this in my life. And look at me. You can imagine what my age will be now. Nobody." I was discussing with Agbaletu the other day. I said, "What has been my sin, or what was my sin? Everybody God has been using me to elevate. After some time, they will immediately change to become my enemies." Then I was thinking, Prophet Aikore, I was thinking within my mind that what was my sin? Did I do anything wrong? I will never ask for money from anybody because I know my efforts in training somebody, especially in our broadcasting industry, will speak for him and for his foundation later in the future. But I return all honor, glory unto God today because, Agbaletu, the jinx has been broken in Jesus' name.
Amen.
And according to our prophet, Reuben Ayikore, oh, I know that your anointing is speaking in me, that this is the beginning of good things for the promotion which Dele Adeyanju has started in my life. And in multiple returns, the Almighty God will bless you, sir.
Amen.
In multifold, oh Lord, you are hearing the voice of your son, Lere Shitu. Everybody connected with this prophet shall be blessed beyond expectations. In the mighty name of Jesus.
Amen.
Your ministry, beginning from today, will continue to expand throughout the world.
Amen.
And Daddy, I'm a small boy. Mark my word today. Because of this planting of the seed of goodness in my life, before the end of this month, you will call me, say, "Lere, my son. Ah, I've received the gains in multiple fold in Jesus' name." And so shall it be. Members of the ministry of my daddy, Prophet Reuben Ayikore, and I prophesy again, sir, due respect, that all other things you need to decorate your life, people will start to be making you happy over them.
Amen.
And for my friend, Dele Adeyanju, the Lord says, you will always remain a channel of miracles.
Amen.
In the mighty name of Jesus.
Amen.
I want to say something. Whether you like it or not, the Lord says you will own your own radio. Even for posterity. Daddy, That should be included in our prayer point.
Amen.
Bí mo ṣe wà yìí, of course, I will still speak in Yoruba. I want to have a radio. People will be saying, "This is a radio established by Lere Shitu." Because I have a lot of things embedded in me to make people happy so that they would never die a premature death. A lot of things you can never imagine. Dele Adeyanju, I'll just be sleeping and this inspiration will be coming that look at many radio stations in Oyo State, they have not been talking about this, they have not been talking about this. The Lord God will help us.
Amen.
I don't know how to express my gratitude today.
But the Almighty God will say thank you in many folds in the name of Jesus. I pray for your wife. I pray for each of your children. The first prayer point, sir, is that the Lord God will use each of your children to promote the glory of your family all over the world.
Amen.
In the mighty name of Jesus. Not only that, everything you need, the Lord God will supply all these things beyond what you expect.
Amen.
In the name of Jesus.
Amen.
All of you saying amen. Whoever may be the power of darkness, principalities and powers, rulers of darkness, spiritual wickedness in high places, whatever their name may be, that have held a meeting somewhere in the dark, that you will not build a house, you will not buy a car. Ah, in the name that is above every other name, in the name of our Lord Jesus Christ, the jinx is broken today.
Amen.
In the name of Jesus. When you are discussing that miracle has happened today with somebody, the Lord God is marking your own that very soon you have your own.
Amen.
In Jesus Christ's unfailing name, we have decreed.
Amen.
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 Amen. Somebody shout hallelujah.
Hallelujah.
Channel of miracle ọ̀rọ̀ rẹ. Ah, daddy mi. Grace. Mi tiẹ̀ sáwọn bójú oorun mo wọ̀ ṣá. Ah, ẹ̀rọ Ọlọ́run bá mi. Ọlọ́run wọ́n ń bá bàbá sọ̀rọ̀. Wọ́n tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá yìí, dọ́dọ̀ bàbá yìí. Bàbá dẹ̀ ń sọ, inú ẹ̀mí mo ti ń sọ̀rọ̀ ọmọ èké lèmi o. Bàbá dẹ̀ ń sọ pé, ẹ̀hẹ́n, ta lẹ́ni? Ó ti wà tipẹ́. Kí ló dé tá a gbúrò ẹ̀ dáadáa bó ṣe yẹ ká máa gbúrò rẹ̀? Ẹ̀hẹ́n, kì í ṣe nǹkan kan. Ẹ máa máa rò ó. Ọlọ́run á gbé yín ga jù bẹ́ẹ̀ ṣe lérò lọ. Lórúkọ Jésù Kristi. Ó dà kó yẹ kó lọ sẹ́yìn àbí? Ok. Ẹ jẹ́ n lift ara mi díẹ̀.
No, Bọ́tìn ni wọ́n máa lọ, ó ti lọ.
Ọ̀yà. But ok, ó ti dà. I kick this car today in the name of God the Father, God the Son, God the Holy Spirit. In Jesus' mighty name we have decreed.
Now Everton náà ló padà jẹ̀yà ẹ̀, nítorí pé Everton bó ṣe pàpọ́lù Grealish ni pé wọ́n rí little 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 form díẹ̀ torí pé àwọn teams tó kù drop ló jẹ́ kí Everton wà níbi tó wà.
Hallelujah! Ah, Adéyanjú. Ah,
Tó bá yẹ pé gbà Everton struggle ni, Everton will be ready to cover the 50 million tí ó wà lára tó wà lórí Jack Grealish. Now tá bá ní pé ká gbé kúrò ńbẹ̀, ká wo pé ṣé kí ni olùkọ́ni David Moyes ń
ah. Bí mo ṣe ń bọ̀ nu mọ́tò dádì Agbalẹ̀tù, mo ronú pé àwọn èdè tí ò common tí mo fẹ́ fi ṣe jingle yẹn.
Èdè tí ó
Ṣé wàá rí sà? Ẹ wàá fún mi ní areas ibi tí jingle yẹn mi lè mi wàá ṣe yẹn. Ìbá ṣe mẹ́fà.
Ṣẹ́yìn ní jíngù yẹn? Kò sí jíngù kankan.
Wọ́n ní jingle.
Èmi kàn pé ní, èmi kàn pé ní, wọ́n fi yẹn mú ìwà ni.
Kò sí jíngù.
Ẹ mọ̀ bá fura kankan ni.
Mi ò fura kankan.
Ẹ kò sí nínú.
Ọlọ́run ọba ń gbọ́ mi létọ̀ yìí, mo wà ní àlá lọ́wọ́ o. Tó bá yá ojú mi wá clear.
Ṣé ká lọ ṣe fún mi?
Ẹjọ́ máa gbé lọlé, ẹ máa gbé lọlé.
Ẹ máa gbé lọlé.
Àwọn bá ẹrẹ́ kìí ṣe mọ́ ẹ custom paper náà.
Ẹ máa gbé lọlé, wọ́n kàn wá fún custom tó wà lọ́wọ́ ẹ sì lè lọ for three months báyìí.
Ẹ bá ti gbà. Ẹ tẹ́fà tẹ̀ ti ya custom paper.
Ẹ fà ẹ.
Wọ́n bá gbà, wọ́n bá gbà nọ́mbà.
Wọ́n máa send ẹ̀sìn tó máa ṣe.
Ṣé gbogbo ẹ̀yin lẹ máa jù sí social media o?
Bẹ́ẹ̀
Bàbá ti bẹ̀rẹ̀ nǹkan rere o.
bẹ́ẹ̀.
Nígbà tó bá yá ló máa sọ pé owó ti sú mi o.
Ẹ ẹ ẹ mo fẹ́ kí ẹ pé fún ẹ account number yín.
Ẹ yẹ pàkà nọ́mbà káwọn ìdílé
Ẹ pa account number yín káwọn èèyàn bó ṣe owó epo, owó registration. Èyí ò máa gbé registration o, bọ̀ káwọn èèyàn ṣáà fún yín ní.
Ṣé nínú ọ̀rọ̀ again?
Bẹ́ẹ̀ ni à ń pè.
Ẹ máa pè bẹ́ẹ̀ yẹn, ẹ máa pè bẹ́ẹ̀ yẹn. Account number yín òdo mẹ́ta.
Five five méjì àbí?
Five méjì òdo mẹ́ta.
Somebody shout hallelujah.
Hallelujah.
Tekibir. Allahu Akbar. Àparí olúwo lábẹ́rù olúwo, ẹ bá sọ pé ọ̀sán gangan làárọ̀ dẹ́, àfẹ̀rẹ̀mọ́júmọ́ làárọ̀ bàbá rọ̀ bàbá o. Kùtùkùtù ńkọ́ ìlàárọ̀ jẹ́. Adíáfún Olúgbèmí sóyè ọmọ Ọ̀ràngún àga. Olóhùn fẹ́ jí kùtùkùtù gorí òye bàbá òun. Ilá gorí ebè, òun jó gèrègèrè. Àgbàdo gorí ebè, òun jó gèrègèrè. Èmi Lérè Ṣítù, mò ń fi ọpẹ́ fún Olódùmarè ọba tó lo prọfẹ́. Ẹ má kọ́lẹ̀. Bàbá ní Ọlọ́run rán bàbá sí mi, ẹ má máa da bàbá mi láàmú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Agbálẹ́tù, mo dúpẹ́ ní ọwọ́ rẹ, mo dúpẹ́. Wọ́n wá ní bàbá Lérè Ṣítù, mo ti ń dàgbà díẹ̀díẹ̀. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá tí ẹ fẹ́ dókòwò sí ìgbésí ayé mi, tẹ́ fẹ́ fi owó fà mí mọ́ra bí bàbá ṣe tọ́jú ọmọ. Kìkì ẹ̀gún láyé ẹ̀dá jẹ́, Ọlọ́run ọba ni òjì áyáwọ́ kú. Bá ṣe bí kó máa dájọ́ wọn lọ́wọ́, kí aroníkiri ó fẹnu kọ́ńbi tó ti ń roníkiri, kójú ó tèké, kí mọ̀tádò fún ẹ̀ráyé. Ohun tá a bá gbìn ní òhù. Èrò ẹ̀dá bíi ká má lè níláárí, bíi ká ṣe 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 títí kó má lábọ̀ kankan ni, bíi ká tiraka títí kó má lu jára wọn, bíi ká tàràkà títí ká máa helẹ̀ látàn. Ọlọ́run ọba ni òjọrú wọn. Ewúrẹ́ ń wa lápàtà bíi kókú, ìwò táwọn wà parò bíi ká ìdálá orí ẹyẹ ni òsì lẹ́yìn ẹyẹ. Bàbá mi Olódùmarè, mo wá dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ran Lérè Ṣítù lọ́wọ́ látàyé alálùsókè yìí tí ìkọjá ọmọ 22 years nígbà yẹn tí wọ́n ti ń dà mí sọ́tún dà mí sósì, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba fún tọjọ́ òní. Account number mi fẹ́ni tó bá fẹ́ ṣàánú mídòmídò, Stanbic IBTC Bank. Ẹ̀jẹ̀ ń tún pè náà. Ẹ mo gbọ́ ń tẹ́ wí, ẹ lọ́rọ̀ mi ti ń jọ bí ewì bí ewì ewì la fi bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbohùnsáfẹ́fẹ́. Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ní 03, ẹ ti kọ́ 55 03 again 38, Stanbic IBTC Bank. Ẹ tún gbọ́, 03550338. Bàbá mi ó ti ṣe ìfilọ́lẹ̀ ìbùkún rẹpẹtẹ lórí ayé Elérè Ṣítù ni mi ò lè gbàgbé títí ayé o. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀.
Ó yẹ já sọ́dọ̀ orin 0355 03 38 03 55.
03 38 03 55 03 38. Stanbic la wí o, Stanbic la wí o, Stanbic Bank, Stanbic Bank. Ah!
Lérè
Ṣítù, Lido Mido lè. Ah! Yeah. Ẹ jọ̀ọ́, ṣé mò ń sùn lọ́wọ́ àbálà ní?
Àlàkọ́ orí ìlú ni.
Ah! Prophet Ruben. Ah! Am I daydreaming?
Àlàkọ́. Ẹ já lọ sínú studio.
Ah, okay. Daddy, ẹ break record láyé mi, kò sẹ́ni tó ṣerú ẹ̀ fún mi rí.
Ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni.
Nígbà tí àwọn akálà send mi lọ dá rédíò sílẹ̀ ní Ajílété, èmi ni more or less the head of program. Gbogbo program tó wà lórí rédíò yẹn, lédè English, lédè Yorùbá, lédè Pidgin, látọpọlọ mi ló ti sọ̀kalẹ̀. Wọn ò sì ṣe nǹkan kan fún mi. Àṣé akálà rán àwọn èèyàn sí mi, wọn ò jíṣẹ́. Ọ̀rẹ́ wa kan mi ní dákọ, wọ́n ní ó sọ fún ọ̀rẹ́ wa yẹn pé àwọn ní bá jẹ́ ní àkọ́kọ́, ṣùgbọ́n wọ́n iṣẹ́ ní àkọ́kọ́ yìí lé ní àkọ́kọ́, pé kán lọ gbé mọ́tò fún Lérè Ṣítù. Lérè Ṣítù wọn fi jíṣẹ́ rí o. Ṣẹ̀ráyé ẹni tọ́lọ́run bá rán sí ni ní í ṣe ni lóore. Mo dúpẹ́ gan sa, mo dúpẹ́.
Mo kí ẹ̀yin olólùfẹ́ ìkànnì Àgbàlẹ̀tù TV Uncensored wípé ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa lénìí.
Ìní jẹ́ ọjọ́, ó wà lára ọjọ́ tí inú mi tún dùn jù, nítorí pé láti ara Àgbàlẹ̀tù tó jẹ́ rédíò program nígbà kan rí, kí lẹ pè lẹ́ẹ̀kan bàbá, ẹ ní Channel of Ó sì di Channel of Miracle.
Miracle.
Kò dẹ̀ ń ṣe ipa mi, kí ni mo ní, kí ni mo já mọ́, ṣùgbọ́n nípa agbára àti ọlá tí Ọlọ́run fún bàbá wòlíì Reuben Àìkọrẹ, tí wọ́n wò pé ọmọ Àgbàlẹ̀tù gbé nǹkan kan dání, ẹ jẹ́ kémi náà kí n dòwò pọ̀, kí n máa lo bẹ̀ láti máa múnú àwọn èèyàn dùn. Lọ́dún yìí nìkan, iye tí bàbá ti ná lórí à ń ṣe ìtọrẹ á ti lé ní bí 60 million, tí mi ò bá ṣe mistake, tá a bá mú ilé, àwọn cash tẹ̀ fi tọrẹ pẹ̀lú àti mọ́tò tí bàbá ṣẹ̀ tún gbà yìí, bàbá lérè ṣètò àti lé ní ₦60 million. Ó máa ń jọ mí lójú wípé wọ́n sọ pé àwọn bí àwọn àdúrà àwọn èèyàn ṣe ń gbà látòrí channel yìí tán máa ti wá, táwọn èèyàn dẹ̀ ń pè, tí inú àwọn èèyàn dẹ̀ ń dùn pé àwọn bá wọn, wọ́n ríran sáwọn gbà tí wọ́n ríran sí wọn, nǹkan tí wọ́n ní kán ṣe, wọ́n dẹ̀ ṣe é, wọ́n dẹ̀ ń san oore tí wọ́n wá ń san fáwọn nínú ẹ̀ náà tún ti ń ṣe padà. Ah, ó ń jọ mí lójú o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé wa, tẹ̀ ń tẹ̀lé wọn bákan náà. Bàbá wòlíì Àìkọrẹ, ipa ò ní pín lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ ṣeun. Mi mọ ọjọ́ ayọ̀ lè ní jẹ́ fún bàbá, mo lè ń bá wọn yọ̀, mo ń bá wọn dúpẹ́. Wọn láwọn ò gbárù oore bẹ́ẹ̀ rí.
Bẹ́ẹ̀ni. Gbàtà bá ń sọ nípa iṣẹ́ Olúwa, ọjọ́ tá a kọ́ bẹ̀rẹ̀ ètò yìí níbí, iṣẹ́ Olúwa, mo jókòó, mo rò pé iṣẹ́ Olúwa, kí la mọ̀ sí mbẹ̀? Wọn la mọ̀ sọ̀tàn ayé wa, báyé wa ṣe rí àti bá a ṣe bẹ̀rẹ̀, àwọn ẹlòmíì ò lè fi kọ́gbọ́n. Bákan náà, a máa náwó sí àwọn tán kù díẹ̀ káàtó. Mo sọ fọlọ́run lọ́jọ́ náà pé Olúwa ràn mí lọ́wọ́ kí n lè ṣe púpọ̀. Ìtọrẹ àánú òun lágbára èèyàn. Ṣe rí, nígbà tá a bá ń sọ nípa ìtọrẹ àánú, tá a bá ń ṣe é síbi tó tọ́, inú Ọlọ́run máa ń dùn o. Kì í ṣe gbogbo ibi tó tọ́ di àwa tá à ń ṣoore àtàwọn tó ń ṣoore náà máa ń ṣe é sí. Ṣùgbọ́n tẹ́ bá ṣe é síbi tó tọ́, inú èèyàn máa dùn, inú Ọlọ́run máa dùn. Lánàá tí mo rí yín, mo pe Àgbàlẹ̀tù pé kí ni bàbá ń fẹ́? Àgbàlẹ̀tù ní tí ń bá lágbára náà ni. Wọ́n á ní tá a bá fún ọ lówó, ká nípa fún 1 million gbà mí ní ìtàn. Mo wá béèrè pé irú mọ́tò wo náà gbé wá? Àwọn adarúkọ mọ́tò tẹ́ gbé wá. Wọ́n á lágbára lọ́nà láàárọ̀ yìí, màá kó lé, màá wá sókè àdó. Torí àwa ń wò yìí nígbà tó ń pọ́n mi tí mo ń jẹ gbèsè kiri, tíjì ayé ń bá mi jà. Tá a bá wo prógámù yín, èmi àyàwó mi ni àbá kúlẹ̀ fẹ́ rìn, á kúlẹ̀ àárẹ̀ rìn bọ̀ tó táìmù kan mi ò gbọ́ ẹ mọ́. Ìgbà kan wà tẹ́ wá sí prógámù, bóyá nára yín ṣẹ̀ṣẹ̀ yá, bóyá lẹ́ síìkì, mo ṣàgbọ́ prógámù kò yé mi, àtúngbọ́. Bó tí mo wá rí ni pé bí mo ṣe ń wo prógámù yẹn lọ, lọ́lọ́run ti ń bá mi sọ̀rọ̀ pé iṣẹ́ rẹ ti bẹ̀rẹ̀. Ṣé wá rí látijọ́ mo ti ń sọ̀rọ̀, mi ò rẹ́ni tó appreciate oore bí oore ṣíṣe bí irú yín rí. Àwọn tí mo ti fún mọ́tò mẹ́ta wa o, mọ́tò mẹ́rin wa o, ilé wa o, ọ̀pọ̀ o. Ṣùgbọ́n mo wá rí i pé ibi Ọlọ́run rán mi sí lénìí, ibi tó dáa jù ni. Torí pé ẹ nílò ẹ̀. Ọ̀tọ̀ ní ẹni tí ìyá nǹkan ọ̀jẹ̀ tẹ́ ẹ fún kò ní mọ̀ o. Ṣùgbọ́n tí ìyá nǹkan bá ń jẹ tẹ́yìn bá fún un, mo gbọ́ ohun ta fi yẹn, mo fast àwọn ibì kan. Ìgbà mo fast àwọn ibì kan, mo wá gbé lọ bí ọ̀rọ̀ àwọn kan. Mo gbọ́ yẹn, nígbà mo gbọ́ tán, mo tún wá padà yìí. Mo tún wá tún gbọ́, mo tún délé, mo níyàwó mi wá wo bàbá yìí. A rí bàbá yìí rí o. A máa ń gbòòrò rẹ̀ wá wò, mo ní wo bàbá yìí. Ah, ó ní ti darúgbó, mo ní darúgbó, mo ní a gbọ́dọ̀ wá nǹkan sí lórí ọ̀rọ̀ wọn. Ó ní kí ni mo fẹ́ ṣe? Mo ní mo sì ń rò ó, bọ̀ tí ń gbà lẹ̀ bá mọ́, àá wò ní ta bá lè ṣe. Bàbá, ẹ ti ṣiṣẹ́, àsìkò tẹ́ jèrè ẹ̀ lóde yìí. Bẹ́ẹ̀ ṣe yí ńlẹ̀, ah, ó wú mi lórí, ẹkún gbọ̀n mi. Ìdí ni pé kì í ṣe gbogbo àwọn tá à ń ṣe lóore lóore yé. Kì í dẹ̀ ṣe gbogbo àwọn tá à ń ṣe lóore Ló nítumọ̀ sí.
ló mọ rírì.
Ṣùgbọ́n àwa àrán yàn, èmi ò rán yàn. Bọ́n ṣe tẹ́ ẹ bá dà mí, téèyàn bá dà mí lóore kan báyìí, wọ́n rí blessing 100 gbà lórí. Èmi ò nǹkan tẹ̀ ń fẹ́ kéèyàn dúpẹ́ lọ́wọ́ mi. Because mo gbàgbọ́ pé ibi Ọlọ́run gbé mi sí ni pé àánú lòun ò fi máa yanjú gbogbo ọ̀rọ̀ mi. Èmi ò ń gbààwẹ̀ o. Kí n dẹ̀ tó ń bọ́, mo fẹ́ gbàdúrà wákàtí kan, sáàyè gan wà, èmi ò ń gbà. Ṣùgbọ́n tí n bá gbàdúrà 10 minutes, ọ̀run máa ń gbọ́, nítorí pé mò ń múnú àwọn tí Ọlọ́run ń wò pé ta ni ó múnú wọn dùn, mò ń múnú wọn dùn.
Ṣé wá rí oore tẹ́ gbà lénìí, Ọlọ́run ti kọ́ ni o. Bí project mo ń ṣe mo wà àti fẹ́ parí ẹ̀, ìgbà mo ti gbóhùn and then mo ṣe gbóhùn, ara mi ò balẹ̀ mọ́. Tí n bá dẹ̀ ti gbóhùn báhùn, ìgbà mọ́kọ́ fàgbàlẹ̀ tù ní mọ́tò, mi ò sùn sílẹ̀ mọ́. Mo pẹ́ tó mu wá sọ́dọ̀ àgbàlẹ̀ tù, mo ní à ní ìmọ̀lẹ́ sun. Ó ní kí lọ kí n máa ní sùúrù jàre, wàhálà mi ti pọ̀ jù. Gbà bá fún ọ tán sìn tán bá dà mí, wọ́n ṣe gbogbo wọn ṣe mọ́ ń dà mí, kí lèmi fẹ́ fi dídà sí? Torí mi ò fìgbà kan lọlẹ̀, mò ń gòkè ni. Mo ní ó yẹ ká ṣe fún àgbàlẹ̀tù. Àdúrà gbà ń bẹ̀. Àwọn aráàlú èbò fún mi lówó pé ń kọ́lé, kì í dẹ̀ ṣe ilé àkọ́kọ́, kì í ṣe kejì, kì í ṣe kẹta. Wọ́n ní ń kọ́ sọ́wọ́ tí àdúrà bá gbà ń pàgbàlẹ̀tù pé wọ́n fún mi iye báyìí o, bí mo ṣe máa ń ṣe nu o. And then nínú ẹ̀ ni mo ti ń nawọ́ síta káàkiri. Ṣùgbọ́n inú mi dùn pé mo bá yín pàdé, inú mi dùn pé mo ṣoore tí ń rí kéèyàn appreciate èèyàn báyìí rí, n ò rí rí. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin fúnra yín, Ọlọ́run ló yàn yín. Ẹ sọ bẹ́ẹ̀ ṣe wà born again. Mo wá jókòó Dípà lọ́lọ́run ti pè mí sí sẹ̀lẹ̀, èmi ò kọ́ sẹ́ńsẹ̀lẹ̀, Dípà ni. And then mo wá ronú pé bàbá tó di born again yìí, a ti fún mùsùlùmí lẹ́jọ́ ni ààrẹ Èkó, àwọn tiwantiwa ń bàdàn bí. Nígbà tí mo sun kúkú Mọ̀dẹ́kẹ́ tó gún lé mi, ogun gbèsè, tí mo sun kúkú lù mí, tí mo á débàdàn, tí mo á soríire.
Hallelujah.
Inú mi wá dùn pé kì í tún ṣèkó lẹ ti wá. Ẹ̀yìn ìgbà yẹn, ire tó wà wájú yín pọ̀. Ẹ fojú fo gbogbo táwọn èèyàn bá ń ṣe fún yín dá, ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹlòmíì yóò máa wá kó tó rí ni, àsìkò yẹn ń bọ̀. Gbogbo nta fún yẹn pé ẹ fẹ́ rí ọmọ ṣẹ́ yín, kò sáyè. Ẹ àsìkò ni.
Bí ìgbà pé wọ́n ṣèpàdé lẹ́yìn.
Ẹ àsìkò ni. Bàbá ṣe bíbà kan náà wà tó máa ń wá yín ká kan tó rí, torí pé ẹ̀yin fira yín lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ náà ṣe ń rí nígbà tí ayé ń wá yín. Àsìkò ni. Ṣé wá rí gbogbo wọn pátá, mo rí wọn bí ẹni pé Ọlọ́run lò yín bí sábàbí wọn. Ọlọ́run ti kọ́ pé mi àìkọ̀rẹ́ Rúbẹ́nì, èmi ní wọn àjẹ́ sábàbí fún yín padà. Ẹ táwọn èèyàn bá ń wo péjì, àwọn sọ pé ah, ẹ kí ló dé tó fi sáré lọ ṣe kó ń gbọ́rọ̀ jẹ ọpẹ́. Ẹ mọ̀ tí sì fi ní jọpẹ́. Oríyọmí ò rí program lánàá, ẹ Yẹmí Sòǹdé yóò rí program lánàá. Gbogbo ọ̀nà mọ̀ mí, gbogbo alájọ mọ̀ lámọ́ra, wọn ò rí bọ́ọ̀lù ń ṣe bá mi sọ̀rọ̀ mi níjọ́ pé mo gbọ́dọ̀ wà kọ́ ṣe tí à ń gbé tiẹ̀ náà bọ̀. Yẹmí Sòǹdé ó gbé wá, Oríyọmí ń gbé tiẹ̀ bọ̀. Kò ní nǹkan kan ṣe, èmi kàn pilẹ̀ ni aláàánú jọ gbogbo wa. Wọ́n ń gbọ́ mi, mò ń gbọ́ wọn. So kò ní nǹkan kan ṣe. Ṣé wá rí, kò túmọ̀ pé mi mọ kọ́kọ́ ṣe é lóore. Àwọn kan ó ṣe times 100 délé o, Oríyọmí ó ṣe. Ṣe nígbà míì téèyàn bá dépò, àwọn tó ń tẹ̀lé èèyàn ní ó dìtà bọ́rọ̀ ayé yìí ó ṣe rí o. Ó lè jẹ́pọ̀ fẹ́ rí káwọn èèyàn mọ̀jẹ̀ ò rí. Ìgbà míì ẹ ńgbà kan ilé mẹkáníìkì mo wọn lọ jókòó sí tí mo bá ṣàwàdà, bọ̀tí ń sìn tó bá fẹ́ rí mi, ó máa ń le. Ṣùgbọ́n kì í wá ṣerú àwọn àgbà. Ètò ẹ pé ìlú ìjọba ráyè ń tún wá lé yìí, because àwọn arúgbó lọ́lọ́run rán mi sí, mi ò fi wọ́n ṣeré. So Ọlọ́run ó fọkàn yín balẹ̀.
Àmín.
Ṣé ẹ rí gbogbo tá à ń ṣe yìí, Ọlọ́run ti ń bá àwọn kan sọ̀rọ̀. Àwọn fans Oríyọmí lè dìde fún àwọn fans. Nígbà tí Yẹmí Sòǹdé wá ṣe program bíi the first program tó kọ́ sí lórí rédíò rẹ̀, èmi àti ẹ̀ lájọ ṣe. Mo dẹ̀ wà pọ́nwó lórí program ni. Èmi ni the first ẹni tó kọ́ sí program tó kọ́ sí lórí rédíò, èmi mọ́ kọ́ wá bẹ̀. Mo wá pọ́n lórí rédíò. Ọjọ́ yẹn, ọmọ kan aná pa bàbá ẹ̀ bí sójà, ìyá ò lò lọ́mọ. Èmi mọ̀ ń tọ́ ọmọ yẹn láti gba ẹ̀dọ̀ ni. Ọmọ sẹ́ Yẹmí Sòǹdé ni mo ń pè mí. Yẹmí Sòǹdé ò kí ń pè mí. Bó ṣe rá wa, àwa ń sọ̀rọ̀ lọ ni. Kò kàn mí. Ọmọọṣẹ́ rẹ̀ kan tán fún tòótá ń gbà tí wọ́n ń sí rédíò, ó ní mo ń pè mí pé daddy o, ọmọ ẹ̀ fẹ́ sanwó school o, ọmọ ẹ̀ fẹ́ sanwó gbá o, ọmọ ẹ̀ fẹ́ sanwó àgbo o. Ní tí mo gbàgbọ́ ni pé ntaari á jẹ́ ọ̀gá ní níbi ẹwà, ọ̀gá níbi mo wà, ọ̀gá alágbàlẹ̀ tún bí ẹwà. Ṣé wàá rí bá a ṣe jọ́gà yẹn, Tí n bá wá dé ọ̀dọ̀ yín, tẹ́ bá claim pọ̀ gàlẹ́ jẹ́, ǹjẹ́ bá dọ́dọ̀ mi ń sọ fún pọ̀ gàlẹ́ mi náà. So bó ṣe mọ́ ń rí nìyẹn o. And then torí pé Yẹmí Sòǹdé ò pè mí látọ̀dún lórí dájú ilẹ̀ tí mo ti ń tọ́ ọmọ yẹn, ọmọ yẹn ti parí báyìí, màá dẹ̀ tọ́ yunifásitì mi torí ẹ̀ dá ọwọ́ rẹ̀ mi dúpẹ́ lọ́mọ yẹn, because ṣe rí lá ẹ sọ̀rọ̀ kan, ẹni gbogbo wa la ní kùdìẹ̀kudiẹ.
Kù díẹ̀.
Ó dẹ̀ mọ́ ń rí bẹ́ẹ̀. Now, kí ni mo fẹ́ fà jáde ni pé ìgbà tí wọ́n ti Oríyọmí ní mọ́lé ní nígbà tí crisis yẹn àjọ àjẹ, èmi Oríyọmí ìsọlọ́rọ̀, mo ti lọ sí program ọdún ẹlẹ́ẹ̀mejì rí, ṣùgbọ́n nígbà mo gbọ́ pọ́n ti olóore kan mọ́lé nítorí pé wọ́n fẹ́ sóore, mo lọ bẹ, mo lọ pẹ̀lú lọ́ọ̀yà mẹ́ta. Létà ni mo gbọ́ pé ọ̀nà ti gba lọ́ọ̀yà. Even ẹni tó jẹ́ olórí wọ́ndà abẹ, ìgbà tó gbọ́ ẹ̀kọ́ rẹ̀ Rúbẹ̀ ló ní, "Ah, bàbá ẹ̀kọ́ rẹ̀, mọ́tò àwọn etí tẹnu kọ́lẹ̀." Mo náà gbé wá, mo bá wọn tún ṣe, mo bá wọn tún kùn, mo ṣe gbọ́n tí mo lè ṣe. Àwọn ń gbọ́ program Oríyọmí, àwọn èèyàn wá ń gbọ́ gbà tí ń dúpẹ́, àwọn á ní òdúpẹ́. Mo ní sèmi ní ìdí ọpẹ́ sá, àwa èso oore ká dúró tí o. Mo ní sè mo ní ìdí ẹ̀, èmi lọ ń torí pé wọ́n fẹ́ fi ara nìkan nú àwọn olóore. Ah, mo bọ́rọ̀ débẹ̀ ẹ mẹ́ta mọ́ lọ́bẹ̀, mo dẹ̀ jókòó. So mi ò lè retí pé kó wá dúpẹ́ nítorí lọ́rìn mi, èmi ti ṣe, torí mo mọ̀ pé kò sẹ́ni tí irú ò lè dé bá. Ṣé wá rí Oríyọmí, olóore ni, aláàánú ni, ó lè gbàgbé, yóò rántí yín. Ẹ wá fayọ̀ gbà bí ọmọ, ẹ fayọ̀ mú bí ọmọ, ẹ fayọ̀ mú bíi pé irinṣẹ́ mi lélẹ̀ kò gbọ́dọ̀ bàjẹ́. Àti Yọmí Sòǹdé náà, kò yẹ ká pè fún jíǹgù kẹwàá tó bá yẹ pé orí tẹ́ ẹ ti ṣe ẹ̀rí ìgbà ní ẹ̀dẹ̀ tí ń gbà látòní lọ. Jíǹgù lásán náà pè fún ilẹ̀ sáré bọ̀. Èlò ló ń ṣe jíǹgù? Òpin ẹ̀ kí n fún 150.
Bẹ́ẹ̀.
Èlò ló ń ṣe jíǹgù?
Ọ̀rọ̀ ni.
Ẹ wá ò bẹ́ẹ̀ ṣe darúgbó tó, ẹ wá ń sáré bọ̀ nítorí jíǹgù. Ó túmọ̀ pé ẹ nílò ìrànlọ́wọ́, because àgbàlẹ̀ tún ní kí ló lè fi pè é. Ọ wá ní òun sọ pé jíǹgù ẹ tún pè ẹ ti dé báyìí, ṣé ó ń jíǹgù è lọ?
Ẹ bá mi bẹ̀ wọ́n kọ́ má bínú.
Kánmọ́ ì lọ o. Ah, Ọlọ́run fọkàn yín balẹ̀.
Ṣé ẹ máa tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kankan?
Ọlọ́run fọkàn yín balẹ̀.
Àbá ìbẹ̀rẹ̀ recording àti bẹ̀rẹ̀.
Àti bẹ̀rẹ̀.
So meanwhile, jingle tẹ fẹ́ wá ṣe, tẹ rò pé fẹ́ wá ṣe, kì í ṣe jingle.
Ó ti yé mi sá.
11 million mọ́ra mọ́kọ́ bàgbálẹ̀ tù. Mo ní sọ bàbá ní ó ní kí n ṣe nǹkan tí ó rùn ọ́ lọ́rùn. Lágbára Ọlọ́run, ń mọ̀ fún 150 lóṣooṣù. Àwọn tó jẹ́ fans Àgbàlẹ̀tù, fans mi, fans yín, wọ́n wọ̀ náà bó ṣe máa sanwó dírẹ́fà. Ẹ nílò dírẹ́fà kẹ́ ẹ jókòó ẹ̀yìn.
Ẹ ti tó bẹ́ẹ̀.
Ẹ ti tó bẹ́ẹ̀. Onímọ̀ ọgbà ẹ̀yìn ró, ẹ nílò dírẹ́fà, ẹ̀rọ àwa dírẹ́fà kan tí wọ́n àmọ́ ẹgbẹ́ tọ́jú àgbàlagbà
Mi ò kúkú mọ̀ pé mo ti dàgbà, mo kàn ń jẹun ńlá ni.
Ah, bàbá, oríire tẹ́ ẹ ṣe, oríire ńlá ni. Táwọn yẹn bá ṣe ń gbà náà, ó lè pé tó ń ṣe fún yín lè mọ́ dáa tó ń ṣe fún yín, ó lè mọ́ dáa tó ń ṣe fún yín báyìí bọ́. Mo mọ̀ pálá ń lórí Yọmí, mo dẹ̀ mọ̀ pé Yẹmí Sòǹdé náà, ó sọ̀rọ̀ yín dáadáa. Mo wo ń ta fún yẹn, ó sọ̀rọ̀ yín dáadáa, ó sọ̀rọ̀ dáadáa, ó sọ gbogbo tán bó ṣe bẹ̀rẹ̀, ó sọ dáadáa. Ṣùgbọ́n kì í ṣe páàsọ̀ lásán, á mú wá sójú ṣe. Ṣe rí àwọn méjèèjì, ó mú wá sójú ṣe, because bàbá lẹ jẹ́ bẹ́ẹ̀ de síwájú ẹ báyìí. Èmi kàn sílẹ̀kùn ni o. Tó bá fẹ́ gbé táyé Oríyọmí bá fẹ́ gbé mọ́tò wá, ó lè gbọ́n 50 million wá fún Yẹmí Sòǹdé, ó lè rún 50 million wá fún. Ìgbà tí mo lọ bá Yẹmí Sòǹdé nígbà kọ́ dárí rẹ̀ lẹ̀, mọ́tò rẹ̀ mo fi ń tọrọ ni nígbà náà, torí gbà yẹn ó ń lo mọ́tò tó dáa jù tán, sọ̀rọ̀sọ̀rọ̀ tó yẹ pé tó bá fẹ́ rà wọ́n mìíràn lẹ́ẹ̀mejì nílò gbà náà. So wọ́n lè ẹ̀ tí mo believe ni pé ìrántí máa ń wà. Àwọn kan wà mo ti jẹ́ lówó ti pẹ́. After 24 years mo tó rántí wọn. Mo wá lo Èkó gbọ̀nà mọ́, mo wá pọkọ àǹtí mi pé ibi wọn ti tì mọ́ pàǹtí ń jò ní, ẹ bá ń júwèé bẹ̀, mo fẹ́ lọ sanwó wọn. Mo dẹ̀ bá wọn, ìyá ti wọ 84, bàbá ti wọ 90 years. Mo dẹ̀ wọ ọbẹ̀ lọ, mo dẹ̀ lọ sí àwọn tó ti mọ̀ pàǹtí torí mi. Mo fún wọn 1 million, àwọn mẹ́ta ni. Mo dẹ̀ fún ìyá yẹn náà 1 million. Nígbà mo débẹ̀, kò mọ̀ mọ́. Ó ní kí mo wá sí, kí ló dé? Mo kọ́ ọlọ́pàá lẹ́yìn mo náà, ọlọ́pàá tó ń tẹ̀lé mi ni. Tí mo bá ti fẹ́ travel, wọ́n máa ń fún mi lọ́lọ́pàá pé kán bá ń travel. Ó Ó ní ṣé bó ti jẹ bí lóò mo ní mo ṣẹ̀ṣẹ̀ rán létí rán létí ó tó rántí ni. So ẹ jẹ́ á gbàgbọ́ pé wọ́n rántí ni.
Bàbá wa ní Olúwa.
Ẹ dẹ̀ mọ́ ṣàdúrà fún wọn. Torí tí ìbá ṣe pé ẹ mẹ́sàn orúkọ méjèèjì náà, ibi èmi lọ ọkọ sẹ́yìn nígbà mo ti pé program bọ̀, mo gbé mo gbé mo gbé mo gbé débi ibi mo ti fẹ́ gbọ́ ni mo fẹ́ gbọ́. Mo gbé kó mi Oríyọmí, mo gbé síbi Yẹmí, mo gbọ́ Yẹmí Sòdí, mo gbọ́ Oríyọmí. Nígbà mo gbọ́ tán, mo wá wo ẹmọ tó wá tó kábílà jù, ọdún 1 àtòṣù 4. Ah, ara ni mí. Ẹ̀hẹ́n, ó lè ti gbàgbé. Ẹ̀jẹ̀ á rí bẹ́ẹ̀, yóò ṣe lóore o. And then gbogbo àwọn fáǹsì ẹni ó ṣe lóore. Ẹ kò sẹ́ni tó wá kẹ́nìkan ṣubú, kò dẹ̀ sẹ́ni tó wá pé kẹ́nìkan kọ́ mọ̀ ọ̀rọ̀ náà lọ. Ní ọ̀sẹ̀ tó lọ ni mo ní encounter pẹ̀lú ẹni tí mo ti ṣe lóore more than 60 million. Téèyàn bá lówó tí mò ń bùn lówó, sọ wá lówó lójú tàwa ni. Kò yé yín? Tó o bá lówó tẹ́mi ò dẹ̀ ná ₦1 rí, tí mo á ń fún ọ millions, tó o bá wá sọ pé olóhùn sọ pé ò lówó, àwa là ń fún ẹ. Now, ìjákulẹ̀ kan dé bá mi. Ìyàwó mi ní kí n take it easy o, because oyin súnmọ́ yàn, èmi mọ́ ń súnmọ́ yàn, òun mọ́ ń réèyàn bí èèyàn, èmi ì ríyàn bí èèyàn. Ó ní take it easy o. Àmọ́ ní ṣe mo wá lè ríro ní kí n sọ lọ́rọ̀ mi ṣebí ok, ẹ̀ ń tà ń ṣe láàánú, tó bá dá mọ́ ṣe láàánú mọ́ ṣé ìjà wà ń bẹ ni? Kò sí ìjà ń bẹ. And then ẹni ẹ wá lọ jókòó bí kan wá ń sọ pé òun fẹ́ bá èmi rú bẹ́ẹ̀ ní àkọrẹ́jà. Àmọ́ á ní sóní tó lè bá ń jà sá. And then ara àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ni o. Mo dẹ̀ mọ́ ń sọ gbogbo nǹkan sọ̀rọ̀sọ̀rọ̀ bá ṣe fún mi, mo mọ́ ń sọ fún un. Mo ní sóní tó lè bá mi jà, kí ló fẹ́ fi bá mi jà? So tó bẹ́ẹ̀, ẹni tí mò ń help tó lòun fẹ́ bá ẹni tí ń help ẹ̀ jà. Mo ní ń ṣeré ọmọ eke ni o. But kí mo fẹ́ fà jáde ni pé tí n bá wá rò yẹn tí mo ní à torí pé àbá ìjẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wọ́n ń ṣe mí báyìí, wọ́n ń ṣe báyìí, kò ní kankan ṣe bẹ́ẹ̀ mi ṣe ń ṣe fún ọ láyé tèmi ń blow. So mo gbàgbọ́ nínú oore ṣíṣe. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà ti ṣoore nínú tẹ́ ẹ ṣe nínú 100 lẹ́rẹ́ yọkan gbà yìí. Ṣé ẹ wá rí 99 bọ̀?
Àmín.
Yóò dẹ̀ jàsáyọ̀. Ẹ wo ètò tá à ń ṣe, iṣẹ́ Olúwa. Orí iṣẹ́ Olúwa ni tá a ṣe gbogbo ìtọ́ra tó bá fẹ́ ṣe, iṣẹ́ Olúwa ni. So iṣẹ́ Olúwa rè àti ṣe fún yín. Ẹ̀yin náà ti ṣe fáwọn kan, Ọlọ́run ẹ̀ ti dá yín lóhùn, ọkàn yín ó balẹ̀.
Àmín.
Ìrànlọ́wọ́ ó dìde fún gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò. Ẹ jọ̀ọ́, ẹ bá ran bàbá yìí lọ́wọ́. Ẹ ti máa ṣàmì o. Àkáǹtì tèmi, ẹ má fowó ránṣẹ́ bẹ̀ o. Àkáǹtì tí bàbá, ẹ jọ̀ọ́, gbogbo ohun tó ń kàkùn bá lágbára kárọ̀ dẹ bàbá yìí kán gbáyé rọrùn tí di ọjọ́ ogbó, tí di ọjọ́ tí Ọlọ́run bá lásìkò tó. Wọ́n nílò dírẹ́fà, mi ò tí ì lọ lé wọn, wọ́n á nídìí nǹkan náà lé wọn náà, kò sí mọ̀ sí ní nídìí. And then ẹ̀yin tẹ́ bá dẹ̀ lè ràn wọn ọmọ lọ́wọ́, ọmọ wọn lọ́wọ́, tẹ́ bá fà lọ sókè òkun, á tọ́jú bàbá ẹ̀ náà. Ẹ jọ̀ọ́, ẹ ṣèrànlọ́wọ́ tẹ́ bá lè ṣe. Ẹ Àgbàlẹ̀tù tẹ́ ń tẹ̀lé, a dúpẹ́ lọ́wọ́ yín o, torí pé kò rọrùn. Tágbàlẹ̀tù bá play program, kéèyàn máa kọ́ máa sọ wọ́nranwọ̀nran, àwọn èèyàn wò ó. Kò dẹ̀ sí kì í sáwá tí náà ń wo ẹni tó ní nǹkan náà ń wò. A dúpẹ́ lọ́wọ́ yín o, àdúró tí yín, a dúpẹ́ o. A dẹ̀ dúpẹ́ understand tẹ́ fi ń gbé gbogbo nǹkan. Ìgbà tí wọ́n kọ́ wo péjì Àgbàlẹ̀tù, mo ní kí ni mo ń ṣe máa yìí? Ah, mo ní yóò sá máa pọ̀n lọ gbẹ́ nìkan gbẹ́ nìkan. Níbi mo ti wá bẹ̀rù ni pé ẹni tó wá gbé pé ìwọ tó ẹnìkan ṣe ní tí ọ̀dà sí tán ríyàn jẹ, ọ̀ya wá tẹnìyẹn wá sọ̀rọ̀ mi. Èmi ńgbà èmi wá padà dé, èmi náà wá sọ̀rọ̀ ẹni yẹn dáadáa, kò ní mọ̀ sọ ẹ ti rí ní tó wà ń bẹ̀. So ẹni tí ò bá understand kò ní mọ ìgbékalẹ̀ bíi ibi ìjẹ́jayà fáwọn olówó, àwọn ọlọ́lá, àwọn tó ń ṣe pòlò, àwọn tó ń ṣagbára lò, àwọn tó ń sọ pé kò sẹ́ni tí ó máa wọn. Péèjì níjàyà wọn o, ibi níjàyà wọn o. Nígbà ẹnìkan kalẹ̀ mọ́ mi lẹ́yìn ìjọba, ìmú ní kan sọ fún un, ó pa á pàdé lọ́dọ̀ Àgbàlẹ̀tù. Òótọ́ ọmọdé sọ, because ìdí ni pé ọyàn àyàn jẹ́ ó ṣe èèyàn ká ó tún ń halẹ̀. Ẹ understand? But ibi agbẹnusọ mẹ̀kúnnù tẹnu wọn ọ̀tọ́rọ̀ ni, ó túmọ̀ pé iṣẹ́ Ọlọ́run náà ṣe ń bì. And then nǹkan torí ẹ̀ gbé bí kalẹ̀ fún òun lẹ wá ń rí yìí o. Gbogbo ẹ̀yin pásọ̀ tẹ wà káàkiri, ẹ̀yin náà lè wá o.
Èmi ò ní problem o. Ní tẹ́mi ó ṣe lèmi ó ṣe. Ìgbà mi wà ní à ẹ kíní bí pásọ̀ mi bá wá, tó bá lè ṣe jù mí lọ, inú mi ó dùn. Èmi ló ṣe tí mo lè ṣe. Bó ṣe wà nú o. Mo dẹ̀ gbàdúrà pé àánú ó dìde, ọkàn yín ó balẹ̀, bàbá.
Àmín sà.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wo péjì, àánú ó dìde fún ọkàn yín ó balẹ̀.
Àmín.
Ọjọ́ tí mo rí Àgbàlẹ̀tù ọ̀dọ̀ Wàsíù Àyìndé, ah, ọjọ́ ìmọ̀ mọ̀ pé ẹni ńlá l'Àgbàlẹ̀tù. And then understanding Wàsíù Àyìndé, ah, tí ẹ mọ̀ ńgbà míì tá a bá ń gbúròó wọn, tá à ń gbókọ wọn, tó nígbàgbọ́ ò lè ṣe, because Àgbàlẹ̀tù gbé program kan tí gbogbo social media gbé lórí àyàn. Ọjọ́ tí mo wá rí Àgbàlẹ̀tù àti Wàsíù, wọ́n ní ṣé Wàsíù ò nice tó báyìí? Because àwọn náà lágbára, àwọn náà lórílẹ̀‐èdè báyìí. Ọyọ́ rà Àgbàlẹ̀tù mú ni kó ní kán gbé Àgbàlẹ̀tù lọ sàbújá, táàtì lọ́mọ wo play, táàtì lọ́mọ wo play lọ bá mẹ́. But ẹ wo understand Wàsíù Àyìndé, ó gbá Àgbàlẹ̀tù kalẹ̀, ó ní mo fẹ́ ó ṣe interview tẹ̀lé fún mi o. Nígbà agboolé fújì bá dáa látòjọ́ ju ọ pàdé o. Ẹ wò bó ṣe sọ̀rọ̀, bó ṣe sọ̀rọ̀, bó ṣe sọ̀rọ̀. Èèyàn mélòó ni Wàsíù Àyìndé ló ń gbà kan grant interview fún? Understanding wo ló rò pé ibi tó ti rí Àgbàlẹ̀tù níbi ọ̀dọ̀ bàbá Sunny, bàbá Òbí, ibẹ̀ ló yóò ti rágbàlẹ̀tù mu, yóò rágbàlẹ̀tù mu tóbi òní mọ̀. Òbí ọmọ gbọ́ létà ni. Ṣùgbọ́n mo rí fídíò yẹn, ọlọ ọkẹ Àgbàlẹ̀tù, ọwọ́ àfetí kọ́ Àgbàlẹ̀tù létí, àwọn àjọ ń sọ̀rọ̀. But kí ló dé tí ẹdún náà ká pè lọ́rẹ̀ẹ́ Tinubu? Ẹ mọ̀jẹ̀ á pè ní ọmọ ṣẹ́ o, ọ̀rẹ́ jọ ni wọ́n o. Ẹni tó lè pe ààrẹ lójú ẹsẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, ah, ọ̀rẹ́ ni wọ́n. Ẹ wá wo ipò tó ti dé láyé àti tó ti dà. Ọ yóò lo ipò yẹn lórí Àgbàlẹ̀tù ni. Gbogbo ẹ̀yin tẹ́ wà káàkiri ayé, ìgbàlà ń lò, ẹnìkan ò lólé ayé o. Ẹ má lo agbára lórí ẹnikẹ́ni. À ń ṣe project mi, bricklayer tí mò ń lò, àsóhun àti kápẹ́ńtà jọ ń sọ̀rọ̀ mi. So èmi fẹ́ pè pé iṣẹ́ tẹ́ ṣe báyìí báyìí o lọ́la o. Ọ wá ń sọ̀rọ̀ pẹ̀lú kápẹ́ńtà, ọ wá ń sọ̀rọ̀ mi láìda, ọ ń sọ̀rọ̀ mi láìda, mi ì dẹ̀ ṣàìdá sí wọn, mò ń tọ́jú wọn. Nígbà tó wá ń sọ̀rọ̀ yẹn, mo wá, èmi ọmọ bá ṣe ń record, mo bá ní ìyàwó mi, mo bá ní wá wá wá. Ó ní kí ló ṣẹlẹ̀? Mo ní mo sáà ń tẹ̀, mo ní èwo record? Lọ́ba ní èlé record. Mo bá record ẹ̀. Nígbà mo record ẹ̀, ó ti sáré wá site ìjọ́ kejì torọ́ sọ ọ̀rọ̀ burúkú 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 burúkú. Ẹ̀wọ̀n tí mo ṣe, bí ẹnìkan sọ fún mi pé ọ̀rọ̀ tó sọ yìí, ah, ó lágbára o, bàbá ẹ̀ ò dẹ̀ ṣèkà sáwọn o, ó ń tọ́jú àwọn bó òṣìṣẹ́ òun gba 10,000, ah, kò yóò ṣe báyìí. Wọ́n ti ọ̀rọ̀ rẹ ti record ẹ̀ lẹ̀, ọkàn fo títì ni. Ẹni bóyá DSS ni ó gbé, ọkàn fo títì ni ló bá sá lọ. Ṣé mo ní mo ṣe bóyá ìdíjọ́ kejì, mo ní kán máa ń pè wá. Nígbà wọn pè dé, mo ní lọ jọ iṣẹ́ tó ń ṣe. Ẹnìkan wá fi wípé ah, kò yẹ ṣe bẹ́ẹ̀, ó yẹ ló gbé lọ ni. Ah, mo ní kí mo fẹ́ gbà ń bẹ́. Ẹ̀yìn ìgbà yẹn tí nǹkan bá dé bá wọn, aláìkọ́ rẹ ni. Ṣé wá rí tí ọlọ́pàá bá gbọ́ voice note send, wọ́n mú mùkúmu ni o. Ṣùgbọ́n kò sí nǹkan kan, ilé ọtí ló wà, ó ti mọtí yó, ó kàn ń sọ tó wù ú tiẹ̀ ni. But tá a bá lẹ́mìí ìdáríjì, Ọlọ́run ní ìdáríjì wa. And then mo sọ lórí program kan bí pé ẹni tó bá ní lè ràn lọ́wọ́, má jẹ́ ó ṣiṣẹ́ pẹ̀lú ẹ o. Àgbàlẹ̀tù yìí yóò débi láò, yóò débi gíga o.
Àmín.
Yóò tó stage kan, àwọn former governor, àwọn governor, wọn mọ̀ wá center fún mi.
Àmín. Àgbàlẹ̀tù FM.
Bẹ́ẹ̀ ni, torí ìdí ni wípé Àgbàlẹ̀tù òun sínú ìbàjẹ́. Ṣé ẹni tẹ́ bá sọ̀rọ̀ yẹn kan láì dáńsìn, tẹ́ ẹ bá tẹ́nìkan bá lòun fẹ́ sọ̀rọ̀ dáadáa, yóò listen, yóò jọ sọ o, bó tẹ̀ sí yóò rí dùn. Bàbá, Ọlọ́run ó fọkàn yín balẹ̀, àná òdìdẹ fún ojú òde tì.
Àmín.
So bàbá, ó ti parí, ẹ ti rí mọ́tò, ẹ ti lówó mọ́tò lágbára Ọlọ́run.
Ẹ̀yin tí ẹ bá fẹ́ àdúrà, ẹ fẹ́ ìmọ̀ràn, ẹ fẹ́ ìtọ́sọ́nà, ẹ fẹ́ ṣọ́nà, because àwọn kan làdúrà wọn gbà tí gbogbo kíní tó fi ṣe ń ṣe, ẹ̀bùn yẹn wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àbágbára ló wà ń bẹ àbẹ̀bùn ẹ̀bùn àbágbára.
Ẹ̀bùn àtagbára ní iṣẹ́ papọ̀.
Méjèèjì.
Méjèèjì ni. Tẹ́bùn bá ti sọ̀rọ̀, agbára yóò jẹ́ òmu wá sí musẹ́.
So àwọn kan ti gbádùn ẹ̀, tán ti dá padà pé wòlíì àrèlè àti ẹ̀rọ àwọn tán sọ pé, ah, èyí tẹ́ bá mi ṣe láàkàn ẹ̀dá iṣẹ́ tí màá tún ṣe.
Màdé mẹ́jọ pọ̀ jù.
Ẹ bá mi tèmi, so ẹ bá mi pé nọ́mbà yín sà.
Nọ́mbà tẹ́ lè pè mí sí ní 07084742061, 07084742061. Ẹ pè mí sórí WhatsApp ká lè jọ gbàdúrà papọ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ máa dúpẹ́, ẹ kàn máa dúpẹ́ lórí Àgbàlẹ̀tù, lórí ti bàbá ntẹ́ bẹ́ẹ̀ mi sọ, àfẹ́ máa gbàdúrà ní ẹ bá nílò àdúrà. Gbogbo ẹ tí mo dẹ̀ ti gbàdúrà fún, tẹ́ ṣe ń retí ìyanu, ìyanu ó ṣẹlẹ̀. Ìyanu tó ṣẹlẹ̀ sí bàbá yìí yóò ṣẹlẹ̀ àtọ̀dọ̀ yín náà ni o. Kò ságbára o, mi ò ní ilé iṣẹ́ o, mi ò ní bí mo ti ń tajà o, mi ò ní nǹkan kan o, ṣùgbọ́n ẹ̀yin náà ni o. Mo dẹ̀ gbàdúrà pé ẹ̀ ní expire láyé. Gbogbo tí gbogbo yín bá ti dọ́ọ̀lì, ọmọ yọrí sí rere.
Àmín.
Ọkàn yóò dẹ̀ máa balẹ̀.
Àmín.
Gbogbo bí tẹ́ ti ń wá nǹkan rere, ẹ̀ rí nǹkan rere.
Àmín.
Ìjìnlẹ̀ ní agbára Ọlọ́run, olùgbọ́ Ọlọ́run, ìjìnlẹ̀ yóò wọnú ilé ayé yín.
Àmín.
Iṣẹ́ Olúwa rèé, kò dẹ̀ ní bàjẹ́ lórúkọ Jésù, lórúkọ Jésù Olúwa wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí i, a dá gbogbo ọpẹ́ padà sí ọ̀dọ̀ Ọlọ́run, Ọba tó ń darí mímí àti àìmímọ́, ọba tí fi ìgbà rọ ẹ̀dá lọ́rùn, ọba tó máa ń ṣe nǹkan ńlá ní àsìkò tó bá wù ú, ọba tó lágbára tó le, ṣùgbọ́n ó jẹ́ kìkìdá àánú, oore ọ̀fẹ́ àti ojú rere. Mo kó àwọn nǹkan sí ọwọ́ àlàáfíà, mi ò ní fi jẹun lórí àwọn ọ̀rọ̀ pàtàkì bàǹtàbàǹtà tí bàbá wa nínú Olúwa, Wòlíì Reuben Àìkọrẹ, tún ti ṣàlàyé fún wa lórí ètò yìí. Iwájú lẹ máa máa lọ, ẹ̀ ní padà sẹ́yìn.
Àmín.
Àwọn áńgẹ́lì tó ń ṣọ́ yín lójúmọmọ àti lálẹ́ kò ní fi yín sílẹ̀.
Àmín.
Àti gbogbo àwọn mọ̀lẹ́bí yín.
Àmín.
Iṣẹ́ ìránṣẹ́ tẹ wá ń ṣe yìí, ó máa jẹ́ ìtẹ́wọ́gbà Ọlọ́run.
Àmín.
Bàbá, àná tí yín bí tẹ́ ẹ jókòó sí ó ń dọ́dọ̀ mi bí. Ìkan wà tí mo fẹ́ sọ, ṣùgbọ́n bàbá jáde ni màá tó sọ, mi ní sọ lórí afẹ́fẹ́ yìí. Wọ́n fẹ́ padà sọ́dọ̀ atọ́kùn wa, ẹni tí Ọlọ́run rọ̀ lọ́rọ̀. Mo sọ̀rọ̀ kan léèbó lẹ́ẹ̀kan, mo láti òní lọ, torí ìpìlẹ̀ ló máa ń sọ bí ilé ṣe máa dúró. Ìpìlẹ̀ iṣẹ́ ló máa sọ bí ó ṣe búgágà búgágá sí bí àsìkò bá ṣe ń lọ. Mo pe Àgbàlẹ̀tù Rédíò TV, mo ní iléeṣẹ́ yìí ó jẹ́ channel of miracle. Látìgbà tí mo ti sọ lẹ́ẹ̀kan, wọ́n á ń béèrè lọ́wọ́ Ẹ̀mí Mímọ́ kí ni ká pè é ní Yorùbá o, wọ́n dẹ̀ ti gbé fún mi bí a sáré fi sí ọwọ́ àlàáfíà, àtẹ̀gùn ìyanu. Iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tá a jọ ń ṣe yìí kò nílò pé kí àkòrí àbí kókó ọ̀rọ̀ kó gùn. Tó bá jẹ́ pé a fẹ́ kó gùn ní àní àtẹ̀gùn iṣẹ́ ìyanu, rárá o. A miracle is a miracle. The miracle that happened to me today has never been witnessed by me since I was born till now. It's incredible. It's unforgettable. Àgbàlẹ̀tù Délé Adéyanjú, láti òní lọ, ọlá wípé wọ́n ti da àmì òróró lé mi lórí, tí n bá sọ̀rọ̀ yóò sì máa ṣẹ, torí bàbá mi mo fi jọ Àìkọrẹ Prophet Reuben. Ṣé mo parọ́ ni? Láti òní lọ, ọ máa fi kún un.
Àmín.
Àmín.
Ọ máa fi kún un ni.
Àmín.
Iṣẹ́ rẹ yóò máa lọ síwájú.
Àmín.
Kò ní padà sẹ́yìn.
Àmín.
Ọ wá rí ìrànlọ́wọ́ látọ̀tún látòsì, níwá lẹ́yìn, láàrin gbùngbùn káàkiri àgbáyé, ó máa wá yín rí tẹbítẹbí, tayataya, tọmọtọmọ, lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín. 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 Àwọn alábàáṣiṣẹ́ yìí.
Ẹ̀hẹ́. Ṣe rí ẹ̀yin alábàáṣiṣẹ́ Àgbàlẹ̀tù, ẹ gbọ́dọ̀ ní ọkàn tó dára. Àgbàlẹ̀tù máa ń rẹ́rìn tó bá ti gbọ́ mi lórí rédíò pé nínú ìmísí tó lágbára ni mo ti ń sọ̀rọ̀. Wọ́n ní tó ẹ̀mí òjò gbádùn. Ṣe rí ẹ̀yin ọmọ tẹ́ ń kọ́ṣẹ́ lọ́dọ̀ Àgbàlẹ̀tù, Nǹkan àkọ́kọ́ tí ẹ ní láti ní iná ní ìbẹ̀rù Ọlọ́run. Tẹ́ ẹ bá bẹ̀rù Ọlọ́run, ẹ lè bẹ̀rù ọ̀gá yín àtàwọn tó jù yín lọ tó ṣáájú yín débi báyìí. Ìyẹn làkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹ máa ro èrò rere sí ọ̀gá yín àti iléeṣẹ́ rẹ̀, kẹ́ sì jẹ́ olóòótọ́ ló bá tán. Tó bá jẹ́ olóòótọ́, tó bá rí i pé igi kan bíi tí ọ̀gá rẹ̀ ti ń kọjá ló fẹ́ fà láṣọ ya, ọ̀gá, ẹ má gbàbẹ̀ yẹn. Àwọn ọmọ rẹ̀ nu à, ẹ máa ṣoríire.
Àmín.
Ẹ ṣàmì ni.
Àmín.
Alẹ́ máa ṣoríire.
Àmín.
Wọ́n ní àtàrí ló lóríire, kí tí yóò dire, kí tẹ̀yìn náà kó dèrè láyé, ewé rere kó wá pàdé gbogbo lóríire tirẹ̀ tèrè tèrè tirẹ̀ tirẹ̀ tèrè tèrè tirẹ̀. Kò ní lérè fò yín.
Àmín.
Kò ní lérè fò wá, àjọ máa rérè mérè.
Àmín.
Àtẹ̀gùn yanu ni o, Channel of Miracle.
Ẹ ṣé gan ni, sir. Thank you, sir.
Congratulations, sir.
Yes, sir. Ẹ ṣé, sir.
Ẹ ṣe gan. Wọ́n dà pé mo ti ń jí bọ̀ díẹ̀ díẹ̀ báyìí.
Ẹ ṣẹ̀ ń jí ni.
Ọlọ́run, mo ṣẹ̀ṣẹ̀ ń jí báyìí torí mo ti ń tọ́ bá kò látẹ̀kán pé àlejò wo ní tó ń bẹ nínú ilé. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo wá fẹ́ kí n tó dìde ń tèmi, àwọn tí mo bá ṣẹ̀ tí wọ́n wá ń bínú sí Lérè Ṣítù, a jẹ́ pé láti ìpìlẹ̀ wọn ò súnmọ́ Lérè Ṣítù dáadáa ni. Tí ìkan nínú àwọn tó kọjá lọ lọ́dọ̀ mi, tó kọ́ṣẹ́ lọ́dọ̀ mi, tó bá ti ṣẹ̀ mí, tó máa ló tán ọdún 10 láti ìgbà yẹn, mi ò ní sọ̀rọ̀ yẹn mọ́. Nítorí náà, àwọn bàbá wa wòlíì Reuben, wọ́n ní àríṣe laríkà. Reuben Àìkọrẹ, bàbá wa wòlíì, yóò dáa fún yín. Wọ́n ní àríṣe laríkà, àríkà bàbá àrègún, ìrègún ni bàbá ṣeélẹ̀, ṣeélẹ̀ ni bàbá ṣeébá. Bọ́kàn rẹ bá ṣe mọ́ sí, iṣẹ́ ọwọ́ rẹ ni o. Bínú rẹ ṣe túká sọ́mọlàkejì rẹ sí ló máa ṣòdiwọ̀n ibi rere tó ń lọ. Bàbá, ẹ ó gòkè.
Àmín.
Àgbàlẹ̀tù àti lẹ̀pọ̀ bí iná àti ké o láti òní lọ. Ọmọ kí mo ti ń dàgbà díẹ̀díẹ̀, ó lè pè mí kó sáà ti máa jábọ́.
Jábọ̀, sir.
Ó sì mọ̀ pé ìrìn mi dá lọ́dọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, sir.
Ire tiẹ̀ wá dá lọ́dọ̀ mi pọ̀.
Yes, sir.
Mi ṣe ìṣirò wípé abracadabra manakocha manakocha palaroba manakocha, mi mọ̀ pé n tó fẹ́ ṣe nu abracadabra ló ń jẹ́ bẹ́ẹ̀ o, alárànbarà.
Ẹ ṣé, sir.